Thank you very much. Nígbà tí nǹkan bá ń ṣẹlẹ̀ tó o dẹ̀ mọ ìsàlẹ̀ pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ yẹn, o kàn jáde, o dẹ̀ sọ̀rọ̀ nǹkan tó mú ẹ lọ́kàn ara títí ẹ àti bó o ṣe fìlè ń pa ẹ̀, o dẹ̀ sọ.
Tọ́ ó ti padà ṣẹlẹ̀ o, ẹ̀yin èèyàn wa. Tọ́pẹ́ Àlàbí ó ti reply gbogbo àwọn critics tí àwọn èèyàn ń ṣe sí i, gbogbo báwọn èèyàn ṣe ń criticize rẹ̀, bí wọ́n ṣe ń drag rẹ̀. Tọ́pẹ́ Àlàbí ó ti padà fèsì sí gbogbo ọ̀rọ̀ náà o. A sì máa fún yín láǹfààní láti wo fídíò náà, ṣùgbọ́n o, kí a tó tẹ̀síwájú, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. A ó máa play fídíò náà fún yín nísìnyí. Ó ti yá.
Ayé agbára là ń gbé, níbi tó jẹ́ wípé tá ò bá ṣọ́ra láti mọ ohun tá a fẹ́ sọ jáde lẹ́nu wa àti nǹkan tá a bá ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ àti bá ṣe fẹ́ rìnrìn àjò ayé wa, nǹkan lè bàjẹ́ mọ́yàn lọ́wọ́. Nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, mi ò ní owó tí màá fi ra aṣọ wọ̀ tí màá fi ṣe fídíò mi, dèpòdépò pé màá lówó tí màá fi ra earring sétí. So ìwọ̀nba earring táwọn èèyàn ń fún mi, àwọn tó ń fún mi ní earring kéékèèké náà máa ń fún mi. Ọ̀rọ̀ yìí tá a fẹ́ sọ lénìí, a máa tó ọ̀sẹ̀ 3 sí ọ̀sẹ̀ 4 lórí ẹ̀. Kí la pè ọ́ fún? Earring kékeré ni wọ́n fún mi, wọ́n ń dáṣì mi ni. Mi ò lówó aṣọ, mi ò lówó bàtà, bẹ́ẹ̀ ni mi ò lówó earring. Mo fẹ́ràn oge, ṣùgbọ́n mi ò lówó ẹ̀. Ọlọ́run ò tí ìfijọ́ kan dá mi jókòó rí kó ní Tọ́pẹ́ má lo yẹtí, má lo ṣéènì, má lo wíìgì. Ọlọ́run ò bá mi sọ́rí. Orí mi tí mo máa ń bò wọnú church, Ọlọ́run kọ́ ló sọ fún mi pé kí n máa borí wọnú church. Èmi ni mo mọ̀ ọ́ mọ̀ sọ pé níbikíbi tí màá ti mínísítà láyé, àfi táwọn bá sọ fún mi pé kí n dé wíìgì mi lọ́bẹ̀, tọkàn dédé wá bọ́ mi pé kí n wá kọrin nìkan ni mi ní borí. Ṣùgbọ́n tí n bá ti mo jẹ́ ẹnìkan tó yẹ pé mo wà dramatic gan, tí n bá ń kọ orin kan, tí n bá rí i pé orin yẹn ò nílò earring, mi ò nílò earring nínú fídíò yẹn. So tẹ́ bá wò mí nínú fídíò ń bẹ̀, ẹ ní rí earring létí mi. Mo rí i pé orin yẹn ò jẹ mọ́ ni. I'm a theatre practitioner to the core, so I know what fits each song that I sang. So when I want to shoot my video, I know how to dress for each videos. Nígbà yẹn lọ́hùn-ún, àwọn èèyàn kì í rí earring tó tóbi létí mi. Wọn kì í rí, wọn mọ̀ pé mi ò lówó fi rà á ni. Wọn mọ̀ pé nǹkan tí mo rí lò ni mò ń lò. Wọn tún wá mọ̀ wípé nínú fídíò tí mo fẹ́ yà ń gbà yẹn, ibi tó wọ́ sí nìyẹn wípé mi ò gbọ́dọ̀ lo earring. Báwo ni mo máa kọrin kí lè má da oró tí mo dẹ̀ fẹ́ sunkún, mo dẹ̀ fẹ́ wà lábẹ́ igi, mo fẹ́ wà nínú ìyà, kí kíní yẹn ba lè jọ nǹkan tí mò ń sọ, kí n dẹ̀ tún lo earring? Ṣé ẹni tó bá ń jìyà máa lo earring ni? Ṣó ń rówó rà ni? Àti pé nígbà yẹn gan, èmi gan ò tiẹ̀ ní. Nígbà tó wá dé stage kan nínú ayé mi, Ọlọ́run wá ti ń dá mi lóhùn, torí gbogbo ìrìn àjò ayé mi, èmi àtọkọ mi, gradual process ni. Àti ìsáré lé nǹkan kan rí láyé yìí, èmi àtọkọ mi Sọjí Àlàbí, àti ìsáré lé nǹkan rí jọta tí rìnrìn àjò ayé wa. Ipe ká wá lé kinní yẹn, ká wá sọ pé tá a bá ti rí kinní yẹn o, n tó máa gbà lá máa fún o, àṣírí tẹ́ ẹ bá ti rí wa, tá a bá ti ṣe anything ìtọ́lọ́run fún wa láàyè àti lóore ọ̀fẹ́ láti ṣe láṣẹ. Ọlọ́run ọkọ mi á ní tó tọ́lọ́run ò bá ti ṣe ẹ̀já filẹ̀. Ṣàṣà la fi rí ẹni tó ràn wá lọ́wọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wa títí wá o, ní títí wá o, a lè kájú èèyàn méjì mẹ́ta lọ títí wá o. Ó ní mo ṣe 50th, mo sọ pé ẹ máa dáwó, ẹni tó 5,000 lẹ̀, tó fi 3,000 lẹ̀. Nǹkan tó wù mí lélẹ́yìí mo ṣe sọ, mo ní mo ṣe 50, mo ní mo pé 50 báyìí, ó yá, ẹ máa fún mi ní nǹkan. Mo mọ̀ ọ́n mọ̀ sọ ni, torí pé kì í ṣe bẹ́ẹ̀ la ṣe ń ráwọn èèyàn. À ń ṣe, a ní offer, a ní foundation tá a ti ń tọ́jú àwọn less privilege. A ní foundation tá a ti ń tọ́jú àwọn opó.
Ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún là ń dá nìkan ná owó, àtèmi àtọkọ mi. Gbogbo ohun tọ́lọ́run fi fún wa nínú iṣẹ́ ìránṣẹ́ wa, a máa ń give it back to God three times in a year. February, third Sunday, Praise the Almighty. Èèyàn méjì mẹ́ta la máa rí. Ẹlòmíà promise wa 3 million, àfún wa 1 million. Ẹlòmíà promise wa 2 million, àfún wa ní 500. Oríṣiríṣi bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tó bá di April, a lọ sílé àwọn aláìníyà, àtọ́jú wọn, àfún wọn ní nǹkan, akọrin fún wọn, àdẹ́ra nǹkan tó tágbára bá ká, àkólọ́bẹ̀. Tó bá di December, àtọ́jú àwọn opó. Opó tá tọ́jú last time, 250 ni wọ́n. Bá a ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn, ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún. Àtúntì mú ta Amẹ́ríkà wọn báyìí nísìn, àtúntì ṣe Praise the Almighty lamẹ́ríkà nísìn. Nígbà tí mò ń kọ orin yẹn, mi ò lówó earring ní. Nígbà tó wá dáàrin kan tí Ọlọ́run wá gbéṣẹ́ ẹ̀ dé, tèmi náà ń rí jájẹ díẹ̀díẹ̀, tí mo lè lọ sọ́jà lọ ra earring tó wùn èmi láti wọ̀, àwọn èèyàn kan dẹ̀ wá dìde, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ wípé Tọ́pẹ́ Àlàbí ti wọnú ayé o, kò lo earring tẹ́tẹ́lẹ̀, ó ti ń lò nísìnyí o, kò pupa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti kò pupa tẹ́tẹ́lẹ̀, ó dúdú ni o. Ṣé ìwọ ló bí mi? Ṣé o mọ̀ pé ìyá máa ń jẹ́ kéèyàn ṣì gbà mí? Kò dẹ̀ ní ṣì débi wípé ẹ̀ ní mẹ́ni tó pupa. Ṣé ẹ̀ tí ì rí sàlẹ̀ orí mi rí ni? Mo ti dirun lórí Instagram rí, ẹ̀ ti rí sàlẹ̀ orí mi rí. Ṣé ẹni tó dúdú máa ń pupa lórí ni? Ìkórira, kò sí nǹkan tí ò lè ṣe fún yàn láyé. Tó o bá ti kórìíra èèyàn kan, tó o bá ti fẹ́ràn ẹ̀, tàbí tó ti gbọ́ nǹkan kan tí ò dá nípa èèyàn, wọ́n lè fún ẹ, wọ́n lè mú ẹ ṣìnà, torí pé ẹni tó ń sọ̀rọ̀ nípa ìfún ẹ gan, ó lè jólóore títí ẹ gangan. Wọ́n wá ní Tọ́pẹ́ Àlàbí ó ti ń ṣe kinní kan nísìnyí gan, ẹ ti ń wọnú ayé o, ẹ ti ń báyé rẹ o, ẹ ti ń ṣe kinní kan kinní kan. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan gbà ẹ̀. Ṣùgbọ́n ibo là ń lọ? Kí la pè ọ́ fún? Tó o bá tá a bá pè ọ́ síṣẹ́ orin kíkọ, dandan ni kó ìdí tí mo fi sọ sórí ara mi yẹn,